Bismillahi Rahman Rahim. Bismillahi Rahman Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wala udwana illa ala dhalimin. Wassalatu wassalam ala ashrafil mursalin Muhammad ibn Abdullah. Allahumma salli wa sallim ala sayyidina Muhammadin. Qad daqat hilatuna adrikna ya Rasulallah. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orin tí n fi ń wọlé lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí, òun náà ní tún kà nísìn. Iza makhitari tu fi duniya habiban fakhairu ahi bati lamudir marikazi fakhairu ahi bati lamudir marikaz. Iza makhitari tu fi duniya habiban, tí n bá fẹ́ mú èèyàn lọ́rẹ̀ láyé tá a wà ń bẹ̀ yìí, tí mo fẹ́ mú un ní kòríkòsùn, tí mo fẹ́ mú un nífẹ̀ẹ́ inú mi, ìfẹ́ ọkàn mi, ìfẹ́ ara mi, fàkàìrò àhíbàtì lámúdì èrò marikas, mùdírù marikas ní mọ́ òun ló ṣe sàpèjúwe léèyàn níbi ìjọmọlúàbí, kéèyàn láyọ̀ ọkàn òun. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe tàrífù alkọ̀náà, ẹ sáà ti fi mùdírù ẹ fi ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe tàrífù àṣàjáà, ẹ fi mùdírù ẹ fi ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe tàrífù àṣídíkù, ẹ fi mùdírù ẹ fi ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe tàrífù àlùwàfà, ẹ fi mùdírù ẹ fi ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe tàrífù àlàmánà, àlàmánà, kéèyàn nígbà fipamọ́, ẹ fi mùdírù ṣe. Gbogbo àwọn sífàtù tí mo kà kalẹ̀ yẹn yẹn pátápátá, ẹnìkan ò ní jiyàn rẹ̀ lára mùdírù. Gbogbo ayé ó mọ̀ yìí pé eléri ibú èèyàn ni. Alukọ̀náà sáfà àti ẹ láyọ̀ ọkàn bí mùdírù ti ní, bàbá rẹ̀ láyọ̀ ọkàn bí mùdírù ti ní. Àṣàjáà, ìjẹ́ akin, kéèyàn jẹ́ akin èèyàn, tòun ti bí kálukú ti ń yọ fòtì, tí wọ́n ń yọ fòtì, tí wọ́n ń wá lọ́tún, tá ń wá lọ́sì, kúlù hadha la ya'ni, kò kan mùdírù. Àsídíkù, òótọ́, kéèyàn takú lérí yí pé eré òótọ́ náà ní wà, mùdírù ilẹ̀ fi ṣàpèjúwe ní gbogbo ilẹ̀ Yorùbá yìí. Àlèwàfà, bá a ti fọ̀rọ̀ kalẹ̀ sí kó sì má yí padà, mùdírù ni wọ́n fi ṣàpèjúwe rẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá yìí. Àtọ̀rọ̀ àwọn mi ò, àmọ́ etí kálukú náà mà ní bẹ́ẹ̀ wá ní alẹ́ àmánà, alẹ́ àmánà, alẹ́ àmánà, ká nígbà fipamọ́. Mùdírù huwa khairu mathalin lidhalika aw khairu mithal lidhalika. Ó ṣẹlẹ̀ rábítà lánàá. Ẹ dákun, ẹ máa bá ń tẹ lọ́fà ńlá ẹ̀kẹ́, ẹ dákun tó itọ́ lọ́hùn, ẹ sì máa bá ń ṣí ẹ prógámù yìí mubashara, torí mo níbi tí ń lọ lérí prógámù tí ń ṣe yìí. Ẹ wòye tó ṣẹlẹ̀ ní rábítà lánàá. Mùdírù ni wọ́n bùn lówó o. Mùdírù ni wọ́n bùn lówó fún bẹ́ẹ̀dẹ̀ wọn. Gbàjàbíàmílà, ọlọ́mọdé ó parí, ó bùn mùdírù ní 20 million. Èèyàn tí a nílọrin yà yìí, Sọ́lù Mustapha, ó bùn mùdírù ní 10 million. Mùdírù sì kó fún rábítà 30 million. Sáfà tiẹ̀ lè ṣe.
Bí rẹ̀ sáfà rẹ̀ lè ṣe, ṣé wọ́n lè ṣe? Àní ẹ kú òní di ọ̀tẹ̀, ẹ fọ̀tẹ̀ lẹ̀, ẹ fàbòsí lẹ̀. Ṣáwárí nínú ibi tí ń lọ láàárọ̀ yìí, ó ní ẹkún tí àwọn kan ń sun káàkiri lérí ọ̀rọ̀ ìmáàmù afẹnuwúgẹ́ẹ̀tì, afẹnujáwáyà. Ẹ kàn ń sunkún ni, ẹ dá, ẹ sì níbẹ̀rù Ọlọ́run bí ti wù kó mọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún kí ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ sì dá, ẹ sì ṣàpèjúwe léèyàn, ẹ sì ṣàpèjúwe léèyàn gidi, léèyàn rí. Bí máa ń fi him ṣèkíyì sítù wà, bí máa ń fi him oníyàwó mẹ́ta àti gbogbo àwọn tí wọ́n rí bí wọn bẹ́ẹ̀, wàlọ́hì, ẹ ṣe ṣàpèjúwe léèyàn. Mo fọlọ́, mo fi búra, ẹ ṣe ṣàpèjúwe léèyàn. Níjọ́ tí màmú yín afẹnuwúgẹ́tì, níjọ́ tí ń ṣe gbogbo tí ń ṣe káàkiri, á ẹnu rẹ̀ mú púpọ̀, kò sí èńtọ̀ ọ̀hún tí ò lè bú, kò sí ẹni tí ò lè bú, ẹnu rẹ̀ mú. Ẹ̀rí pèsàkìyèsí, ẹ̀rí ká ìṣe fún níjọ́ náà. Ẹ̀yin wá lè jáde lónìí ipé mùdírù ń fi ọ̀tá tí wọ́n ní sí wọ́n fi hàn sáyé. Ṣé mùdírù ní ń bá ṣọ̀tá ni àbó ní ń bá mùdírù ṣọ̀tá? Mùdírù ní ń bá ṣọ̀tá ni àbó ní ń bá mùdírù ṣọ̀tá? Kí mùdírù rà ń gbá rẹ̀, kí mùdírù gbé tí ń yẹ̀yẹ́ wọn kí, tí ń bú mùdírù káàkiri. Ẹ rí i pé sákèsì ṣebínú yín dùn ni. Ẹ rí i pé òníwàánù tí mo fún prógámù tí mo fẹ́ ṣe yìí ni pé ẹ kú ònídìí àbòsí kò dáa. Ní tí mo fẹ́ kó sábẹ́ rẹ̀ pọ̀, ní tí mo fẹ́ kó sábẹ́ ọ̀rọ̀ yẹn ó pọ̀ gan. Gbogbo tí ń jẹ́ sàlàfíà nílẹ̀ Yorùbá, èmi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ, wàlọ́hì súnmọ́bìláhì lẹ́sì la ilaha illa huwa, alábòsí gbogbo wọn, gbogbo sàlàfíà, gbogbo sàlàfíà nílẹ̀ Yorùbá yìí, alábòsí gbogbo wọn. Kálukú lẹ́sì jèrè wáyé kẹ́ tó kò láyé, ayé tá wà mẹ́ ká tó fàyè yìí lẹ̀, kálukú lẹ́jèrè wáyé kẹ́ tó fàyè tẹ́ wà mẹ́ yìí lẹ̀. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àmọ́ àtibọ̀tán alábòsí kò ní dára. Ẹ lè ní àtibọ̀tán bí tí wù kó mọ̀. Ní ìjọ tí màmú afẹnuwúgẹ́ẹ̀tì, afẹnujáwáyà, tí ń yàkàyàkà mùdírù, tí ń bú wọn, inú yín ń dùn ni, inú yín ń dùn ni, inú yín ń dùn ni níjọ́ náà, inú yín ń dùn ni. Ní ìgbà tí òpònú kan béèrè lọ́wọ́ mi ní ìsìn pé kí n ṣe ebú tó bú wọn, ń gbò ṣe pé ọpọlọ tiẹ̀ ti dojúkolẹ̀, ọpọlọ rẹ̀ derí délẹ̀. Ọ̀kan gbòógì sì lọ jẹ́ nínú àwọn eléri ibú tà ń sọ yìí lójú ọmọ béèrè irú béèrè wọn lọ́wọ́ mi. Níjọ́ tí màmú yín afẹnuwúgẹ́ẹ̀tì tó lọ lè bẹ mùdírù ní lásì ẹ̀, kí ló lè bẹ̀ wọ́n fún? Tọ́rọ̀ ń béèrè, ọ̀ ń béèrè nonsense lọ́wọ́ mi. Sọ tó lè bẹ mùdírù fún. Ń sọ lẹ́nu rẹ̀ wípé irú rẹ̀ ò tó sọmọ lọ́wọ́ mi mọ́, ìyìn tó ṣe irú ẹ̀ mọ́. Kí ló sọ pé òun ò tó ṣe mọ́? Irú kí ló ní ò tó sọmọ lọ́wọ́ òun mọ́? Àlélérí ibú ló pọ̀ nù yín. Ìwọ wá ń sọ fẹ́mi ní ìsìn pé kí n sọ ibú kan Tó bú mùdírù. Ìwọ náà ní ọlọ́lẹ̀ máa kà á lọ́dọ̀ ara rẹ̀. Ìwọ ní ọlọ́lẹ̀ máa kà á gbogbo tó bú lè bú. Ẹ gbọ́ èsì tí bàbá dáadáa, bàbá àlùbáríkà, abiyamọ bàbá, bàbá eléríire, ẹ gbọ́ èsì tí wọ́n fún ìmáàmù yín jọ náà. Wọ́n ní tí n bá ní feríjìn ọ, kí n mo fẹ́ ṣe fún ọ. Kọ́lọ́n kó ṣàforíjì fún gbogbo wa. Bàbá fàmàrà, bàbá accept apology rẹ̀ níjọ́ náà. Ṣèbẹ́yìn ìgbà tó kó bẹ́ẹ̀ tán in ló tún lọ lè bẹ̀rẹ̀, ló tún lọ lè bẹ̀rẹ̀, ló tún lọ lè bẹ̀rẹ̀ ebú, ló tún lọ lè bẹ̀rẹ̀ ìwà ìlójútì. Kálukú yín sì mọ̀ o ipe àlùwàkọ́hà, àlùwàkọ́hàtù alámọ̀tò ṣàkọwà, àìnítìjú asa àpẹẹrẹ eré ibú ni, àpẹẹrẹ eré ibú ni. Kálukú yín mọ̀. Eléyìí wá wà lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo tí ń jẹ́ àpanupọ̀ rábítà, òkòónú oníyàwó mẹ́ta oníjẹ́ ń pè bá ti máa pè rábítà bá a ti ń pè nù. Oníyàwó mẹ́ta, ẹranko alátàpàkò, rábítà, àpanupọ̀ gbogbo rábítà, gbogbo tí ń jẹ́ àwọn àyímọ̀ nílẹ̀ Yorùbá, Adó and Delta, wọ́n wá panupọ̀, wọ́n wá yẹn nìkan liyakuna lahum muftiyan, kó máa jẹ́ mufti nílẹ̀ Yorùbá. Gbogbo máàmù ilẹ̀ Yorùbá ni o. Àwọn ìmáàmù ìlú kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ chief ìmáàmù ìlú kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n wá pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n panupọ̀, wọ́n wá yan mufti fún gbogbo ilẹ̀ Yorùbá tí ń ṣe Sheikh Abdul Aziz Abdulrazak Ìṣọ̀lá, kó máa jẹ́ mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ṣebí gbogbo yín ẹgbọ́n tí ìmáàmù yín sọ, ìmáàmù àfẹnujáwáyé àfẹnuwúgẹ́tì ní tó lọ lè sọ ní wòó. Ó ní ìmáàmù tí rábítà yàn kìí ṣe òríjínà imam. Ó kọ̀ndẹ́mù gbogbo tí ń jáwọn àyímọ̀ tí ń bẹ ní rábítà àtàwọn ulama. Ó kọ̀ndẹ́mù gbogbo wọn because ń yà mí lẹ́nu pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde ipe mùdírù ìní wọ́n ń bá ìmáàmù yín jà. Eré yín ò sọ tí ó gbà fún yín, ẹ̀ sì ní ọpọlọ tẹ̀ ń rò rárá. Ẹ̀ ní bí tí ò kò mọ̀. Ó wá ní mufti jàgídíjàgan, mufti eníbẹ̀, ó lóun ní òríjínà mufti fún gbogbo ilẹ̀ Yorùbá, mufti tó ṣe wípé ọba ìlú wọn ló yàn. Ìlú wọn tá à ń sọ yìí, ó jẹ́ ìlú kan kéréje nínú stéètì wọn tí wọ́n ti wá, tí ń jẹ́ Ọ̀ṣun State. Ọ̀ṣun State tá à ń sọ yìí, á rí Òkùkù, ọba ń bẹ́ẹ̀, á rí Ìnísà, ọba ń bẹ́ẹ̀, á rí Ìkìrun, ọba ń bẹ́ẹ̀, á rí Ìré, ọba ń bẹ́ẹ̀, á rí Ìlá, ọba ń bẹ́ẹ̀, á rí Òṣogbo, ọba ń bẹ́ẹ̀, á rí Ẹdẹ, ọba ń bẹ́ẹ̀, á rí Iléṣà, ọba ń bẹ́ẹ̀, Ẹ̀rìn Ọ̀ṣun, ọba ń bẹ́ẹ̀, Ifẹ̀, ọba ń bẹ́ẹ̀, Ìwó, ọba ń bẹ́ẹ̀. Ẹgbọ́n náà tóbi jẹ̀mọ́, Allahu Akbar. Ní Ọ̀ṣun State tá a sọ yìí, kí ọba kan wá jáde nínú gbogbo àwọn ìlú tá a kà, tá a pè ní state yìí, kó wá lóun yẹn nìkan tó jẹ́ ní tòun, òun wá ní mufti gbogbo ilẹ̀ Yorùbá.
Àwọn kọ́ ni wípé ẹ kọ́ lọ lè gbé sí làákàyè, ẹ rò ó dáadáa, kẹjẹ rí yín pé kẹjẹ kí ọpọlọ yín fapò. Ipa ọba yẹn ò ká àti yan mufti gbogbo Ọ̀ṣun, àfi ìlà bí mo awana bakiyati al-umara awil-muluk fi tilka al-bilad, àfi pẹ̀lú àpanupọ̀ gbogbo tí ń jẹ́ lọ́balọ́ba ní stéètì tá à ń sọ yìí. Ipa rẹ̀ kò ká àti yan mufti Ọ̀ṣun State tí ó wà ní mufti tí mo yàn yìí o, òun ni mufti gbogbo Ọ̀ṣun State. Ipa rẹ̀ ò ká. Ká tó wá sọ wípé ẹ ṣeun, Ìfọ̀n mẹ́mẹ́, ìlú Òbú mẹ́mẹ́, gbogbo wọn wọ́n sì lọ́ba. Gbogbo àwọn lọ́balọ́ba tá a wá sọ yìí, kìí ṣe àgbáríjọpọ̀ wọn, kìí ṣe ìpawọ́pọ̀ wọn ẹni wọ́n fi yan mufti. Bèlè tí mufti ò ní tó lè jẹ́ mufti Ọ̀ṣun State, ká tó wá sọ pé mufti gbogbo ilẹ̀ Yorùbá. Àní ẹ kó ń di àbòsí, ẹ fàbòsí lẹ̀, àbòsí ẹ fi lẹ̀. Ẹ wá wo mufti ilẹ̀ Yorùbá tí wọ́n yàn ní Rábítà, gbogbo tí ń jẹ́ àwọn àyímọ̀ pátápátá tá a sọ yìí, include ìmáàmù àgbà ìlú Ìwó, ẹni wọ́n jọ panupọ̀ yẹn, Èjìgbó mẹ́mẹ́ lọ́sùn state náà ni, àwọn náà sì lọ́ba, ọba tiwọn náà sì láṣẹ lẹ́nu, ó lè pàṣẹ. Ọba tiwọn náà ó láṣẹ lẹ́nu tó lè pàṣẹ. Kẹ́yìn kan wá jáde kẹwàá ní kẹ ọbẹ̀ ẹyọ kan nínú àwọn ìlú tá a kàkalẹ̀ bámú yìí tí ń bẹ lọ́dọ̀ Ọ̀ṣun, ó wá lóun yan mufti pẹ̀lú orúkọ pé mufti tóun yàn o, òun wà ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ sẹ́rí òṣùwọ̀n bóyá yóò tẹ̀sùn wọn. Àmọ́ gbogbo tí ń jẹ́ àwọn ìmáàmù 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 láwọn ìmáàmù àgbà nílùú kọ̀ọ̀kan ní gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, àwọn ni wọ́n wá panupọ̀. Ẹ ṣeun, Mọdákẹ́kẹ́, Ìkirè, ìlú yálà yà lúpọ̀ ní Ọ̀ṣun. Wọ́n wá yan mufti fún ilẹ̀ Yorùbá. Ìmáàmù yín afẹnujáwáyà afẹnuwúgẹ́ẹ̀tì, òun wá ń lọ lè sọ pé mufti tí wọ́n yàn ní arábítà wọn kìí ṣe òríjínà, fake ni. Òríjínà mufti òun ni mufti tàwọn, mufti ń jàgídíjàgan, mufti ń bẹ. Sẹ́rí pé gbogbo tí ń jẹ́ rábìtà pátápátá ń lọ rubbish. Ok, ibi tẹ́ ẹ̀ wá gbọ́n sí rè, wallahi mo fi Ọlọ́run mo fi búra, Mọ̀lánà Mudirul Markaz adamallahu ayatahu wa afiyatahu, wọ́n fẹ́ fà yọ kúrò nínú ọ̀fìn ni. Mudiru fẹ́ yọ ọ́ lọ́fìn. Ó ní túmọ̀ ọ̀rọ̀ tí Mudiru sọ ní rábítà wípé a lè fọmọ àparò sábẹ́ ká máa gbé kà, a lè fọmọ àparò sábẹ́ ká máa gbé kà. Torí náà ẹni kí màmú afẹnuwúgẹ́tì ẹni kó jáde, ẹ̀yin bàbá bàbá ẹ yanjú ọ̀rọ̀ rẹ̀ bí Mudiru ti sọnù, ẹ yanjú ọ̀rọ̀ rẹ̀, ẹ yanjú ọ̀rọ̀ rẹ̀. Ya subhanallah, wallahi Mudiru fẹ́ yọ ọlọ́fìn.
Àmọ́ gátírásà tí ń bẹ fún un tó ti wà láàrẹ̀ tó ti wọ̀ ọ́ lẹ́wù. Kò jó rí bi bọ́ níbi tí mùdírù ti fi ó bọ́, kò jó rí bi jáde níbi tí wọ́n ti fi ó jáde. Ó tún gbẹ́wò gbéraga wọ̀ náà ni. Ọmọ Júù, ọmọ Júù ni tí gbéraga pọ̀. Òpònú mi ò máa wò nínú yín pé à ẹ̀rí mọ́fà tí ń pè mọ́fà ló kí sí ń pè mọ́mọ́ àwọn ọlọ́mọ Júù. Ẹnu mi gbà o, ẹnu mi gbà o, torí fún rẹ̀ ń ló sọ, ló jẹ́ kí gbogbo ayé mọ̀ bí ọjọ́ eré ìwọ̀n ti mọ̀. Fún rẹ̀ ló sọ, fún rẹ̀ ló sọ jáde níjọ́ tí ń bẹ lábẹ́òkúta tó sí àwọn kankan tó ní òun wà lọ́mọ 30 ọdún jọ náà ní yíà báyìí. Lẹ́sẹ̀ kan náà táwa lù pọ̀ báyìí, àrí pé àṣé ọmọ 40 years ni, mo jù ú lọ dáadáa dáadáa. Kìí sọdún kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin, kìí ṣe márùn, wallahi kìí ṣe mẹ́fà. Sotiye ẹnu mi gbà kí n sọ pé ọmọ jò tó sọ ìgbéraga tó sọ dẹ́wù tó wá gbé wọ̀ ọmọ jò. Ẹ rí pèsákèsí, ẹ rí sọ fún. Ó rà pé wọ́n fẹ́ máa flag program yẹn, dákun, ẹ má bá ń share rẹ̀ kẹsì má bá ń love and like, ẹ dákun. Títí dì sí ẹ rí i pé Mọ̀lánà Mudiru Markaz sọ níjẹta, àwa arábítà kọ́lá yẹn ìmámù wọn wí bẹ́ẹ̀. Torópònú kan sọ nísìn, ó ní 1 million rábítà wọn lágbára àti yọ. Ṣé rábítà láwọn ò yọ màmù ni? Rábítà ò yọ màmù, kí ló kan rábítà? Rábítà ò ní ó má jẹ́ màmù òbí tó lóun jẹ́. Àmọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé pẹ̀lú wà rẹ̀, pẹ̀lú ìṣesí rẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ìjọ yí ayé kóhun ò lè bá rábítà ṣe. Ìjọ yí ayé kóhun ò lè bá rábítà ṣe. Kí wá ní wàhálà? Kí wá ní wàhálà? Ẹni ò lè bá rábítà ṣe tó lè bá wa ṣe, ńlá bá ṣe. Ẹni tí ò bá lè bá wa ṣe, kó mú fọ́ọ̀n, kó kọrí síbòmíì. Àwọn náà sáà níjàmá tí wọ́n níjàmá tí wọ́n. Àwọn sáìdì ń bẹ́ńbẹ́, àwọn ìyàwó mẹ́ta ń bẹ́ńbẹ́, àwọn arọ́pọ̀jù wọ́n ń bẹ́ńbẹ́, àwọn jàmá wọn nu. Àwọn ẹ̀sà àsàlẹ̀ wọ́n ń bẹ́ńbẹ́. Anìgíní anìgínigíní wọ́jà wọ́n ń bẹ́ńbẹ́. Fàtáyé ń ti rọ́bàdàn wọ́n ń bẹ́ńbẹ́. Mukaila Ìbàdàn wọ́n ń bẹ́ńbẹ́. Kùtáìbí wọ́n ń bẹ́ńbẹ́. Àwọn ìjọ tí wọ́n nu ká lọ lè káwọn náà lọ lè máa bá tí wọ́n lọ. Azahuwa àti òpònú olójú pípọ́n yìí, adi òpìpì ọmọ àlè ẹ ní gbọ́ kéwú lẹ́nu rẹ̀ ayé àwọn Yorùbá gbìngbìngbìngbì bí òun fẹ̀. Èyí olóyin ni olóyin rèké adi òpìpì kò lóhun ò bá àwòdì òkè ṣe. La ilaha illallah. Àánú eléyìí ó sì ń ṣe mí, ó kù díẹ̀ fún. Kí ni problem? Kí láriwo mùdírù tẹ mú bọnu? Kí ni túmọ̀ ẹkún tẹ̀ ń sun káàkiri?
Ẹ sọ fáyé. Mùdírù sì ń sọ fún àwọn oníranṣẹ́ ọba tí wọ́n wá last year, ìmáàmù méjì ńlá látògbómọ̀ṣọ́. Bó láti fẹ́, bó ní ìmáàmù méjì ṣe fẹ́ wá lọ́nà kan, ń ló fà á tó fi já sí pé last year ìmáàmù àfẹnuwígòtì yìí ńlá wa recognize, ẹ̀kejì à recognize ẹ̀. And ó tún ṣẹlẹ̀ lọ́dún yìí bákan náà. Ok, bàbá wa ọba Gandhi, ṣé Gandhi wọ́n ń pè? Bàbá wa ọba wa Gandhi Ṣàún of Ògbómọ̀ṣọ́, ẹ present ọba kan fún wa. Ẹni tẹ́ ẹ bá present fún wa, òun la recognize. Salamu alaykum. Wọ́n sì kọ lẹ́tà, wọ́n ka lẹ́tà náà síta tí gbogbo ayé gbọ́ ní lẹ́tà tí ọba fi ránṣẹ́ sí Rabita. Kí ni ẹ̀ṣẹ̀ Mùdírù? Kí lẹ́ṣẹ̀ Mùdírù? Eré yín ò pé ẹ ronú kẹ́ ẹ kíyèsí àwọn tí ń ba tiẹ̀ jẹ́. Mufti eníbẹ̀, mufti eníjàgídíjàgan àti Wùzẹ́irù, Wùzẹ́irù lẹ̀ àmọ́kù tóun bá sọ̀rọ̀ tí ó máa yánu báyìí bí ìgbà tí màlúù gbé mángòrò. Níjọ́ tí wọ́n ń ba ayé rẹ̀ jẹ́, ẹ̀rí wọn sọ fún. Àti èyí tí ó wí pé silently ìlò wọn máa ṣe aburú tiẹ̀, yóò máa wá tààrà ha níwájú àwọn èèyàn ká anáwó sọ̀lẹ̀ máa anáwó tọ́ọ̀lẹ̀. Nígbà tí wọ́n ń tì wọgbó, ẹ̀rí pèsákèsì ìpè àwọn tó ń tì ọ yìí wọ́n tì ọ pa ni. Ṣèkíyù Ṣítù tóun tiẹ̀ fèsì ọba tó ó fèsì ẹ̀ ni tó ní wọn bí ilé ayé rẹ̀ rí bí ti wínú fún odidi ọba ìlú, ọba ìlú, ọba aláṣẹ. Kíru Ṣèkíyù Ṣítù máa wá dájú kọ ọba wọn. Ẹ̀rín wá ń pa mí fún ìwọ tó ọjọ́ mo Ògbómọ̀ṣọ́ tó gbọ́rọ̀ ọ̀rọ̀ tó sì sọpọ́tì ẹ̀. Á ọmọ lásán ìkejì ajá ni o. Ṣèkíyù ni wọ́n bí rí, wọ́n bí ayé rẹ̀ rí, èsì tó ń búra bí ìgbà tí Ṣèkíyù jámọ́ nǹkan kan nínú ìlú yìí, bí ìgbà tó jámọ́ nǹkan kan. Ẹ̀rí mọ́mọ́ àfẹnuwúgé tí yín ẹ̀rí fà létí pé má tẹ̀lé àwọn eléyìí o, wọ́n bá ayé rẹ̀ jẹ́ ni. Ẹ̀rí sọ fún wọn. Ẹ̀rí sọ fún wọn. Ariwo tẹ́ wá ń pa káàkiri wípé ṣebí ó yẹ kí Mùdírù bá gbégbèsè lérí bọ́rọ̀ òun ó ti parí ni, alẹ́ lérí ibú lọ́pọ̀lọpọ̀ yín. Ẹni tí màá bá sáré bí ó ṣe yọ nínú pírọ́blẹ́mù ẹ̀, ń bú mi, ń yákàyákà mi, kò nídìí mi nìyẹn. Àwọn Yorùbá sọ pé ọmọ tó bá sípá báyìí ńlòbí rẹ̀ gbé. Ṣebí nìkan bá bẹ̀rẹ̀ gbéṣẹ́ lérí ẹ̀, but àwọn nǹkan jẹ́ ó yé níjọ́ tí nìkan bá bẹ̀rẹ̀ gbéṣẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ ní gbogbo àwọn tá à ń sọ yìí ti kó jọ, tí wọ́n ti ń rọ́bìṣì gbéṣẹ́ táwọn nìkan bá ń gbé, tí wọ́n da ìgbésẹ̀ ọ̀nà wọn àti ìmọ̀ ibi tí wọ́n fẹ́ bá a dé o, wọn àmọ́ ibi tí wọ́n ń bá a lọ o. Tó ṣe pé àwọn fẹ́ wú nǹkan tegbòtegbò kí wọ́n fi mọ bóòlù àwọn sì sẹ́tù rẹ̀.
Wọ́n jẹ́ kí wọ́n bá débì kan. Ẹ wá ń sọ pé kí ló dé tí mùdírù tí wọn ò dìde lérí bọ́ọ̀rọ̀ ó ti yanjú, bí kìíní ó ti yanjú, ní mùdírù tí ń bá sọ̀tà, ní mùdírù tí ń fẹnu yàkàyàkà. Ẹnìkan ò ní kàn yọ̀rọ̀ o, ó ti yé. Àmọ́ ẹ lọ lè mọ̀ o, ẹ lọ lè mọ̀ o, ìwà ọmọ onímọ̀ máa sòkìgbẹ́, ẹ lè má bẹ́ẹ̀. Bẹ́lẹ̀ yóò ṣe máa nù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dákun, mo fẹ́ sáré mú nǹkan kan, mo fẹ́ fi nǹkan kan hàn yín. Ẹ rí wípé òníwànù tí mo fún prógámù mi yìí, òun ni wípé ẹ kú nídìí àbòsí, kò dáa. Tí gbogbo èèyàn bá lọ lè fi èsì màrìkàsí ìdásọ̀rọ̀ ọlọ́rọ̀, wallahi àìdásọ̀rọ̀ ọlọ́rọ̀, màrìkàsí èsì ìbẹ̀rẹ̀ ìjà. Kódà kìí ṣe gbàrà tán bá kọ́ tọ́ màrìkàsí ń jà ńlá máa jà. Gbogbo tí ń jẹ́ ìjà tí màrìkàsí bá yẹn jà láyé, wàláì mo fọlọ́ búra, màrìkàsí kó bẹ̀rẹ̀. Tó o bá sì bí mi ń wí fún ọ. Gbogbo ìjà tó bá màrìkàsí jà láyé, màrìkàsí ìbẹ̀rẹ̀ ìjà. Torí àyí kò sí tó kàn á pẹ̀lú tẹnibọ̀dì tó bá ń ṣe níbi tẹ́ ti mà. Ẹ wo orun tí ń ṣẹlẹ̀ ní Madi Ìbàdàn, Almadi Alharobia Nàìjíríà nìbàdàn, justice for Baba ní Mad. Ẹ sọ mọ́ríkàsì kan tó dá sọ̀rọ̀ rí. Ẹ wá sọ ọmọ mọ́ríkàsì kan tí wọ́n ń ṣí ẹ̀ ọ̀rọ̀ sẹ́yìn pé látara kéèyàn máa ṣí ọ̀rọ̀, ọ̀rọ̀ máa lágbàá sí i. Ànídá sí, àní ṣí ẹ̀ rẹ̀ torí àìdá sọ̀rọ̀ lọ́rọ̀, àìdá sọ̀rọ̀ lọ́rọ̀, àìdá sọ̀rọ̀ lọ́rọ̀. Gbogbo tó bá wá ṣẹlẹ̀ níjà, ẹ rí i pé wàlọ́hì wàlọ́hì làzim àwa ká bẹ̀rẹ̀ rẹ̀. Nígbà tí èèyàn bá wá ń pariwo, táwọn èèyàn ń kígbe kíní kan, àní fìyàn lẹ̀ kó máa bẹ̀sìn Ọlọ́run jẹ́, kó máa ṣègbá, kó máa ṣàwo, èyí ò mùdírù. Kí ni mùdírù fi ń bẹ̀sìn Ọlọ́run jẹ́ o? Kí ni mùdírù fi ń bẹ̀sìn Ọlọ́run jẹ́? Wọ́n ní ẹ má kírun mọ́, mùdírù ni ẹ má gbàwẹ̀ mọ́, wọ́n ní sàkà ò dáa, wọ́n ní ẹ má lọ lè ṣe ájì ní Mákà mọ́. Kí ni wọ́n fi ń bẹ̀sìn Ọlọ́run jẹ́ gàgà? Tẹ́bà wa sọ ẹni mùdírù sọ pé nìkọ́ọ̀bù kìí ṣe dandan nínú ẹ̀sìn, kìí ṣe dandan náà títí dìsìn. Nìkọ́ọ̀bù èyí tẹ́yìn ó da gbogbo èèyàn yẹn bolẹ̀ tí ó kà kojú fẹ́tẹ́fẹ́tẹ́ hùn, kìí ṣe dandan. Ṣé tá fi ń bẹ̀sìn jẹ́ nu? Ẹtí mùdírù fi ń bẹ̀sìn jẹ́ nu. Wọn ò sì sọ pé ẹni tí ń lò ó má lò ó. Àmẹ́yìn tẹ́ ń lò ẹ má sọ pé àwọn tí ó lò ó wọ̀ náà, ebi n tó di kinní náà nu. Abubakar ní bẹ́ẹ̀nu kòtò pẹ̀lú ànábì, kèésà Abubakar sọ́n tó bẹ̀sìn jẹ́ bí eléyìí o. Ah, Abubakar ní mẹ́mẹ́ o, ní tí wọ́n gbàgbọ́ nu, ní tó sì yí ọnu, ní tó ọmọ àmọ̀dájú rẹ̀ nu, kèésà Abubakar o. Torí ìdí báyìí, torí ìdí báyìí, torí ìdí báyìí, ìta wàá gbàgbọ́ nu, ìta gbàgbọ́ yé rẹ̀ nu, ọ̀nà olówó àbẹ̀sìn jẹ́.
Èyí tí gbogbo yín máa wá rán mọ́nu ẹ̀yin mùdírù ń bọ́ àwọn sàábé, ń ṣe kínní, ń ṣe gbá, ń ṣàwo, gbogbo yín yẹn lọ́lọ́run òbí tó bá jọ́ gbèdà kíámà. Ẹlẹ́yàn ń ṣe nǹkan olóhùn ò ṣe. Ẹlẹ́yàn ń ṣe nǹkan olóhùn ò ṣe. Ó wí lẹ́ẹ̀kínní, ó wí lẹ́ẹ̀kejì, ó wí lẹ́ẹ̀kẹta, kí lẹ fẹ́ gbà? Kí ni nǹkan tẹ́ fẹ́ gbà? Àtọmọdé nu yín, àtàgbà nu yín, kí ni nǹkan tẹ́ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà? Ah, ibi tẹ́ ẹ̀ ń rò pé ẹ fẹ́ kó ṣubú òun kò lè ṣubú. Àyè tẹ́ ẹ̀ ń rò pé ẹ fẹ́ kó wó òun kò lè wó, kò lè wó, kò lè wó, wàláì kò lè wó. Wàláì ẹ̀rín àwọn èèyàn máa pa mí. Gbadégẹ̀ẹ́sì adé ni wọ́n ń gbé gerí ẹ̀sìn tiẹ̀, ètò ọ̀sẹ̀tọ̀ ìkùnù sótíyé ọmọ gbadégẹ̀ẹ́sì náà ni ìwọ ò ní gẹ̀ẹ́sìn. Ó lábíbù ti di ẹni yẹpẹrẹ, ó tún wá ní wàlọ́ọ̀yì, ẹ̀rín rẹ̀ sì ń pa mí. Mọ̀lánà Mudirul Markaz tí wọ́n ń tóbi sí i nínú ayé, kò sí àfáà yín kan ṣoṣo báyìí tó tóbi tó ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, kọ́dà Nàìjíríà táwa mi. Ní Nàìjíríà táwa mi kò sí àfáà yín kankan, àfáà yín kankan tó tóbi tó Mùdírù. Wàláhì mo fa Al-Kùránì mo fi búra, wàláhì tàláhì. Sáwọn àfáà yín olójú kòkòrò, àwọn àfáà yín tá fẹ́ràn owó, àwọn àfáà yín tó ṣe pé tí wọ́n bá ti rí owó nìsín, fatiwa tí wọ́n ṣe ń jò ní ó sì tún yí padà. Sáwọn ẹ̀ka kéèyàn nínú ayé, àwọn eléyìí wọ́n èsè yàn, wọ́n èsè yàn. Wàláì wọ́n èsè yàn láwọn eléyìí o. Kò sí tí wọ́n ṣe ṣàpèjúwe. Èwo la lè fi ṣàpèjúwe kọ̀náà nínú wọn? Èwo la lè fi ṣàpèjúwe àṣídìkù nínú wọn? Èwo la lè fi ṣàpèjúwe àlùwàfà nínú wọn? Èwo la lè fi ṣàpèjúwe àlàmánà nínú gbogbo àwọn tí wọ́n já àwọn àfáà yìí? Ẹ ṣe oje Sheikh Abdulhakeem Abdulkareem, ọ̀rẹ́ mi àtàtànù, àjọ parí ilé kémis bá òde ni ní gàmà tó láwọn òpònú tí wọ́n máa gbé èyí kẹ́nẹ́ kan kọ́dà àfáàrí àfáàyàsín à kò yí ọ ni, kò yí ọ ni. Mo ti ṣàlàyé eléyìí ojú ni. Ẹni tẹ́ni tó kọ́mẹ́ǹtì yìí, òun ni Nakibu wa jáde ìdádí Abdulhakeem Abdulkareem, òun Nakibu wa ní 1995 ni mo parí ìdádí, 1995, wallahi tallahi ìfọlọ́nbùrà Nakibu wa ọ̀nà ní dàdí. Kí mo wá fẹ́ ṣàfihàn rẹ̀, ẹ wo péjì yìí, ṣé kálukú rí àlùfáà ńlá ọ̀rọ̀ tó kọ lánàá nù o. Ó ní ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ló máa appreciate àparò Agége. The idiot is from Ìlọrin. The idiot is from Ìlọrin fa. Ẹ ti mẹdítẹ́rì fà sí. Wọn ò dẹ̀ bí i dá kí ó yan anything lé wa lórí nílọrin. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, don't be stupid out of hatred for a imam, For a man Allah has choose. Ṣé kálukú yín ti rí báwọn? Ó ti tún kọ̀ mí lónìí. Àlùfáà ńlá. Fa innal hariba awwaluha likalamu. Fa innal hariba awwaluha alikalamu. Tí gbogbo èèyàn bá fi èsì yẹn sábà máa perú àkíyèsí báyìí dáadáa. Gbogbo àwọn tá a já dàbí ya. Láti ìgbà tí bàbá ọba ìlú Ìlọrin, Ṣéhù Ṣéhù Ṣéhù, wallahu yasimuka minan nas, la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Látìgbà tí wọ́n bàbá ọba ìlú Ìlọrin tán ti pe Maulana Mudirul Markaz àti Al-Khalifatul Adabi, tí wọ́n ti yanjú aáwọ̀, tí wọ́n ti fa àwọn méjèèjì, tí wọ́n fọwọ́ wọn léra wọn lọ́wọ́, tí wọ́n ní kí omi àlàáfíà kó tòrò. Sẹ́ẹ̀mà yìí pé ẹ lè rí ọmọ Markazi tó ta ọfà sínú ilé yẹn àbí tó bú bàbá wa Khalifatul Adabi? Mudiru Markazi wọn bú yìí o, ẹ ń rí o, ẹ ń rí o, ẹ má parọ́ pẹ́ rí o, wàláì tàláì ẹ rí. Àtẹ̀yí tí adi òkìkí ń ṣe sákìsàkí sákàsàká, ẹ ń rí o, wàláì ẹ rí, wàláì ẹ rí. Ẹ ń rí o. Ẹ dákun, ẹ sì gbésẹ̀ lérí ẹ dákun torí tọ́lọ́, ẹ sì gbésẹ̀ lérí ẹ, èmi sì gbésẹ̀ lérí ẹ. Àwọn tí wọ́n jí àwọn èèyàn wa tí wọ́n jí àdàbí, kódà mẹsẹ̀ kíní ratop tó kọ̀ yìí, mo sẹ́ndì ẹ̀ sí wọn lálẹ́ àná mubashara, ẹ tún wò ó. Ó ṣe àwọn kan náà níjó ní, mo sẹ́ndì ẹ̀ sí wọn because àwọn tí ń sẹ́ndì kíní yìí sí yìí, àwọn ni wọ́n pè mí tí wọ́n sìkì fún mùsọ́láhà baynana wa baynahum, láàrin wa àtàwọn, ipe ká parí gbogbo nǹkan. A sì ń fún wọn lésì wípé wàlọ́hì kò sí ní tá a fẹ́ fi ká máa bára wa jà sí, pàápàá jùlọ kálukú wa là á ti ń dàgbà. Sẹ́rí báyìí náà làwọn tá a bí ó tún bá a. A máa sọ fún wọn yí pé ẹ lọ lè tún inú ilé yín ṣe, ẹ fi lé wa lẹ̀ fáwa. Ẹ rí o. Kálukú rí o. Ẹ dákun, ẹ má jẹ́ ó débi orin Táyé Kọ́rẹ́ńsì. Ẹ dákun, ẹ má jẹ́ ó débẹ̀ pé wèrè la fi ń wò wèrè, wèrè la fi ń wò wèrè. Ẹ má jẹ́ ó débẹ̀ o. Ẹ dákun, orin Táyé Kọ́rẹ́ńsì Ìbàdàn tó kàn, ẹ dákun, ẹ má jẹ́ ó débẹ̀. Wèrè la fi ń wò wèrè, wèrè la fi ń wò wèrè. Ẹ má jẹ́ ó débẹ̀. Ẹ má jẹ́ ó débẹ̀ o. Gbogbo tí ọmọ yẹn tí ń pòsì pátápátá àti gbogbo tí ń kọ, gbogbo ẹ̀yán yẹn la rẹ́kọ̀dù.
Gbogbo ẹ̀ pátápátá ńlá record. Torí ijọ́ tọ́rọ̀ bá dé. Gbogbo ẹ̀ yẹn ńlá record. Direct mùdírù wa ńlá àwọn ẹni yìí ń kọjú sí. Àwọn Yorùbá ní tí a bá bú ẹtù eré a máa ro àwo. Ẹ sì máa sọ̀rọ̀ kan. Mo lẹ́ni tó lè bú la èbú yẹn o. Mo lẹ́ni tó ní èbú la kì í bú yẹn o. Ah, Gbádégẹṣin, ayé rẹ̀ má bàjẹ́. Yorùbá Kútọ́nù ni wọ́n tún fi kọ Gbádégẹṣin, ò ní soríire. Ọ̀rẹ́ Yorùbá Kútọ́nù wọ́n tún fi kọ́. Àfáàwà Abdulkudus Mustapha, pé Yorùbá Kútọ́nù nu, ò ní soríire. Gbádégẹṣin, ẹgbẹ́ tí ẹ bàjẹ́, wọ́n fi Yorùbá Kútọ́nù ṣépèlé ọ. Ẹ dákun, à ń tijú àwọn tánjá àwọn ọ̀rẹ́ wa tánjá dàbí kò já sọ̀rọ̀. À ń tijú àwọn tí wọ́n já àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n já dàbí kò já fẹ́ sọ̀rọ̀. À ń tijú àwọn tí wọ́n já àwọn àbúrò wa tí wọ́n já dàbí kò já fẹ́ sọ̀rọ̀. À ń tijú àwọn tán já àwọn bàbá wa tí wọ́n já dàbí kò já fẹ́ sọ̀rọ̀. Ẹ dákun, ẹ sì gbéṣẹ́ o. Ẹ dákun torí tọlọ́hun, ẹ sì gbéṣẹ́ o torí tọlọ́hun, ẹ sì gbéṣẹ́ o, ẹ sì gbéṣẹ́ o. Ẹ dákun, ẹ má jò di wèrè láàfin wú wèrè, ẹ má jò di. Ṣé ẹ mọ̀ wípé àwọn ebú kan bẹ Àràbù ni táyọ̀ mọ̀ wípé Àràbù leléyìí, táyọ̀ mọ̀ wípé Àràbù leléyìí. Àmọ́ àwọn ebú kan bẹ ebú ara ni o, ebú ara ni o. Ó nìtumọ̀ ọ̀rọ̀ tí ń sọ wípé ẹni tó bá lè bú la kó má bú yàn. Ẹjá gbà láàfíà láàyè láàrin wa. Ẹ dákun, ẹ sì gbéṣẹ́ o. Ṣẹ́rí gbogbo àti ọmọ àti ẹ̀wà mọ ọmọ tó ní àṣegbá àṣàwò, irọ́ ni o, irọ́ ni bẹ́ẹ̀ díẹ̀ o. Azolimu mẹ̀ṣíà mi nufusi fàyín tẹ̀jìd zàífàtìn falẹ̀ ẹ̀láti la yẹ́zìlẹ̀. Kò sẹ́ni tí ò gbọ́gbọ́n ká fẹ́ ẹnu ká wà tì. Sẹ́rí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí ń sọ, wàlọ́hì ń ta kókó yálà yá ọ̀rọ̀ sábẹ́rẹ́ mo fà Kúránì sẹ́. Ẹ dákun, ẹ sì gbéṣẹ́, ẹ sí ọmọ yẹn ní káì, ẹ sí ọmọ yẹn ní ótó, ẹ sí lótó. Ẹ rí i pé ó gbé fọ́tò Sheikh Adamu síbẹ̀, ẹ sì ń bú mùdírù. Ẹ sì gbéṣẹ́ lérí ẹ dákun, ẹ má jẹ́ ó di orin táyé kọ́rẹ́ńsì pé wèrè la fi ń wò wèrè, wèrè la fi ń wò wèrè. Ẹ dákun, ẹ má jẹ́ ó di bẹ́ẹ̀ torí tọ́lọ́. Ẹ dákun, ẹ má jẹ́ ó di bẹ́ẹ̀ torí tọ́lọ́. Ń bẹ̀ yín ni o, ẹ dákun torí tọ́lọ́, torí ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ẹ ti sún wa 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 sún wa, ẹ tún sún wa kàgé. Ṣe rí ọ̀rọ̀ táwọn kan máa ń sọ, pàápàá jùlọ nínú ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n já wọn bàbá wa ládàbí, Yálà yàrá ni o. Ẹ̀yìn kéde kan bẹ́ẹ̀ yẹn bá sọ àwọn kò gírí, àwọn tó máa pẹ́ gírí lọ, àwọn máa irọ́ ni o, irọ́ ni o. Tábà ń tara lóko, wàláì tàláì irọ́ ni. Mo fa Al-Kùránì mo fi búra. Ọ̀rọ̀ eré ahọ́n lásán ni, irọ́ ni o, irọ́ ni o. Àwọn ò ní pẹ́ gírí o, à ní pẹ́ gírí o. Ẹ̀yìn ó ti sún mi kàn gírí, ẹ̀yìn tó máa pẹ́ gírí, à ní pẹ́ gírí o. Tó bá já sí pé tó wù yín náà ni pé kí gbogbo ẹ̀ dojú pọ̀ kò sí kátà. A jẹ́ pé ẹ̀yin náà jẹ́ sábàbí tí gbogbo ẹ̀ fi dàrú nù. Irú tí ń sọ nínú ọ̀rọ̀ yìí ń sì ṣẹ̀ṣẹ̀ máa sọ. Ń ṣẹ̀ṣẹ̀ máa sọ ipe ẹ dìde, iná tó bá yẹ kẹ́ ẹ pa, ẹ tètè bomi pa. Kọ́dẹ̀ tún da omi lu eérú bẹ̀, torí oògùn náà ó lè sásá bí eérú. Oògùn náà tó sásá bí eérú sì lè ru jáde. Ẹ dákun, àní pẹ́ gírí o, àní pẹ́ gírí o, àní pẹ́ gírí o. Òkònú eléyìí ó ní ó yá, do your worst, wọ́n fà lùtì. Òkònú ni wọ́. Àwọn àgbàlagbà tí ń dájọ́ ọ̀rọ̀ kọ àwọn understand. Ṣé ìwọ nǹkan kan yé wọ? Nǹkan kan yé wọ. Nǹkan kan yé ọ. Bó bá lè bàjẹ́ ó bàjẹ́. Tí ẹnu Abdulrafi Burema. Ọlọ́wọ́ ọlá nàbì yóò ṣàlékún àmọ́ rẹ̀ fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Kò ní dètò mọ́ wa lọ́wọ́. Gbogbo ń tọ́ba mi ṣe lóore fún kálukú, Ọlọ́run níjó bàjẹ́. Oore tọ́ba mi ṣe sílẹ̀ Mọ̀lánà Sheikh Adam radiyallahu ta'ala anhu, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàkàkà níbẹ̀. Yóò máa dá sí ni, yóò máa gbòòrò sí ni, yóò máa ga sí ni. Oore tọ́ba mi ṣe sílẹ̀ Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi, tagamada Allahu biwasi'i rahmatihi, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, kò ní dàrú, oore náà ò ní dínkù, yóò máa pọ̀ sí ni, yóò máa tóbi sí ni, yóò máa ga sí ni. Oore tọ́ba mi ṣe sílẹ̀ bàbá wa Mọ̀lánà Sheikh Yusuf Al-Abuhaji, oore náà Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, kò ní dínkù, yóò máa pọ̀ sí ni, yóò máa tóbi sí ni, yóò máa ga sí ni. Alibarikola nàbí lọ́dọ̀ Ọlọ́run. Oore tọ́ba mi ṣe sílẹ̀ Mọ̀lánà Sheikh Abubakar Agbarigidoma, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, kò ní dínkù, yóò máa pọ̀ sí ni, yóò máa ga sí ni, yóò máa tóbi sí ni. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákọ, tí mo ṣàdúrà fún yìí, tó bá já sí pé tinútinú àti tọkàntọkàn ni mo bá fi ṣe àdúrà tí mo ṣe yìí, gbogbo bí mo ti tọrọ fún erigun mẹ́rẹ̀ẹ̀rin o, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ fún mi, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ fún gbogbo ohun tí ń jáwọn olólùfẹ́ wa látàkùdélẹ̀. Alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So ibi tí a dùn láàárọ̀ yìí ni, insha Allah. Ẹ mọ̀ pé programu tiwa ò ní time, tá a bá ti rí tí yóò gbé wa dìde, ẹ̀ náà la jáde sí. A máa fi ọlá àṣẹ tí ń bẹ lásìkò yìí àfi bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tí ń jẹ́ wàhálà fìtínà nínú ìlú tá a wà yìí àti káàkiri ilẹ̀ Yorùbá láàrin ara wa síra wa, Ọlọ́run sábà pa náà kó wọlé àná Muhammad lọ́dọ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ lérí ibú, irú kíní kan ẹmpẹ́rọ̀ àbí kíní jẹ́ yìí, ẹmpẹ́rọ̀ Irú àwọn tẹ́jẹ́lérí búbà tó já sí pé n táwọn sáà ń fẹ́ náà ni kó dàrú, kó bàjẹ́, kí gbogbo ẹ̀ scatter. Bọ́ba mi ó ti scatter ìgbésí ayé rẹ̀ nù, bí ó ti da ìgbésí ayé rẹ̀, bí ó ti dàrú nù. Bọ́lọ́hun ó ti wó ìgbésí ayé rẹ̀, bí ó ti wó olú lẹ́nu, tọ́lọ́hun ò ní jẹ́ kí ìgbésí ayé rẹ̀ tí ò ní jẹ́ ó lójútùú. Àlùbáríkọ́lá nàbí lọ́dọ̀ọ́lọ́ ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwa tí Ọlọ́run kádàrá pé tọ́lọ́run kádàrá pé àjọṣe prógámù tàárọ̀ yìí àti àfáwà tẹ́ẹ̀sẹ̀ wọlé, àfáwà Muhammad Abubakar, wọ́n ní, "Wow, I missed today program." Ó fi dérí tiẹ̀ náà, ó fi dérí gbogbo wa látòkèdélẹ̀ tọ́lọ́run kádàrá wípé àjọṣe prógámù tàárọ̀ yìí. Gbogbo tí kálukú wa tá à ń béèrè lóore láàánú, ọlọ́mọṣá dalẹ̀ wa lọ́wọ́, kó fi aláyà balẹ̀, kó ṣàánú wa, kó gbà fún wa. Gbogbo bí a bá dájú kọ, Ọlọ́run kó máa lànà fún wa bẹ́ẹ̀. Alibarikọ́lá ní Muhammad lọ́dọ́lọ́. Àfáwà Abdulrafi Ibrahim, ẹ má bínú, mo túbà. Allahu akbar. Ọ̀dà, jazakumullahu kullal khair, ẹ ṣeun gan. Ẹ dákun, kó má sẹ́kọ̀ọ́ ẹnìkan tí ò ní bá mi share program yẹn, dákun torí tọ́lọ́. Ọlá bisimilahi rahman rahim. Allahumma ya man azhara jamila. Prince Gambari, ẹ ṣeun gan, ẹ lẹ́ ń ṣètò fa, Ọlọ́run ní fi wálẹ̀. Bisimilahi rahman rahim. Afáwa Edi Salami, wọ́n ní, "I missed today's program." Ẹ mísì pẹ̀lú ògo Ọlọ́run, orí yín ò ní mísì yín pẹ̀lú ògo àánú Ọlọ́run sì ní mísì yín, ẹ̀yin náà ò ní mísì àánú Ọlọ́run, insha Allah al-karim. Afáwa Kúnlé Ishaq, jazakumullahu kullal khair. Bisimilahi rahman rahim. Tijani Shakirullah Ọlámilékan, jazakumullahu kullal khair, ẹ ṣeun gan. Ayò àwọn olólùfẹ́ wa tọkàtọkà lọ, Ọlọ́run bá dó tì í. Bisimilahi rahman rahim. Allahumma ya man azhara al-jamila wa satara al-qabiha wa lam yu'akhizna bil jarirati wa lam yatik sitra wa ya azima al-afwi wa ya hasana tajawuzi wa ya wasi'a kulli al-maghfira wa ya basita yadini bi rahmati wa ya sami'a kulli najwa wa ya muntaha kulli shakwa wa ya karima as-safwi wa ya azima al-manni wa ya kathira al-khairi wa ya da'ima al-fadli wa ya mukila al-atharati wa ya mubtadi'a bin-ni'ami qabla shiqaqiha ya rabbana wa ya sayyidana wa ya maulana wa ya gayata raghbatina nas'aluka an la tushawwiha khilqatana bibalaahi dunya wala bi'adhabil akhirah ya arhamar rahimin. Àbá Muhammadu Abubakar, wọ́n ní kí n já àwọn ọmọ time tí ń ṣe program lọ́la. Wàláhì, mi ò ní time program, wàláhì táláì, wàláhì ní time rárá fún program. Kọ́dà ọ̀la tẹ̀ ń sọ, mo lè má ṣe program, mo lè má ṣe lọ́túnla, mo lè má ṣe jọ mẹ́rin. So èmi èé ṣàdédé jáde kẹ̀kẹ́ máa ṣe program, ẹ rí i pé yóò nídìí tó jẹ́ jáde, wàláhì táláì. So time irú program tí mo ṣe ń jẹ ta nísìn, program tí mo ṣe ń jẹ ẹ̀rin Ògbómọ̀ṣọ́ mo wà tí mo ti ṣe, mo lọ program bẹ́ẹ̀ ni. Bá ṣe send kíní yẹn sí mi tí mo bá pẹ́, ah, eléyìí ò gbọ́dọ̀ sùn, èyí eléyìí bú ọmọ olójú dúdú tó fẹ́ máa threat tèmi, kò mọ ọmọ mi ni èmi lọ́mọ threat. Program eléyìí ò gbọ́dọ̀ pẹ́, mo fi ṣe lọ́wọ́ kan. Èyí tí mo ṣe ń jẹ̀ta Ògbómọ̀ṣọ́ mo wà tí mo ṣe ti jẹ̀ta náà. So in ní specific time pé program tó bá ti tásìkò, èmi kàn tán kínní náà ni. So mo sì pé èyí ń tàn báyìí, gbogbo ẹ̀yin lérí rẹ̀, mo rí pé ẹ máa rọ́wọ́ ọbẹ̀ náà ni. Bí ìgbà mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ṣe program, Ọlọ́run ní sọ eré rẹ̀ kálukú yín kò ní sọ ọ́ di eré ibú.
Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ lọ. Àfáwà Ahmad Alimam, jazakumullahu kullal khair. Àfáwà Ọmọ Bọ́lájí Àtẹ́rẹ́, amina, amina, amin. Látẹ̀símọ́tì bí kàlà àdá, àmín. Ọlọ́run sì bẹ́ẹ̀ fẹ́yìn náà, àlùbáríkọ̀lá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àfáwà Ahmad Alimam, wallahu yasimuka minan nas, àmín. Ọlọ́run bá ń ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà, yóò wọlá nàbí lọ àti gbogbo tí ń jáwọn olólùfẹ́ wa. Ọlá nàbí ipò ọ̀tọ̀ ò ní ká wa o, ọ̀tọ̀ ò ní borí wa, wà láàmà borí ọ̀tá wa. Wa inna jundana lahumul ghalibun. Bismillahir rahmanir rahim. Allahumma salli wa sallim ala sayyidina Muhammad. Kòdìdọ́kọ̀ tí ìlà ọmọ tó sọ kí wa ẹ̀sìn ogun, jazakumullahu khairan. Allahumma salli wa sallim ala sayyidina maulana Muhammad nuri sati wa sirri sari fi jami'il athari wal asma'i was sifati. Allahumma salli ala sayyidina Muhammad al-fatih lima ughliqa wal khatim lima sabaq nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdaril azim. Ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ dákun tí wọ́n lọ, ẹ bá ń share rẹ̀ dáadáa dáadáa dáadáa. Ọlọ́run bá gbàdúrà kálukú wa. Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ lọ. Àfàwà Abdul Abubakar Dawud, jazakumullahu kullal khair. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam. Ó tún di alẹ́ báyìí o, àwa tún ní kíláàsì lálẹ́, Maksuratu Bono Dured, insha Allah lálẹ́. Masalam.